Tíkẹ́ẹ̀tì àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ fa ọmọkùnrin kan já bọ́ lórí ọ̀kadà ní tìrẹ́là bá tẹ̀ ẹ́ lẹ́sẹ̀. Inú ìnira ni ọmọdékùnrin kan, Mustapha Oyewole, ẹni ọdún 22 wà báyìí látàrí bí tìrẹ́là kan ṣe tẹ̀ ẹ́ lẹ́sẹ̀ mọ́lẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ládùúgbò Adéòjò Sawmill tó wà ní Old Ife Road nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́, wọ́n ní nítorí ìwé ìjọba tí wọ́n ń pè ní Hackney Permit tí Mustapha ò ní ló jẹ́ kí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá ó tì í sẹ́nu tìrẹ́là. Àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn ní ọmọkùnrin yìí nìkan ló wà lórí ọ̀kadà lọ́jọ́ náà, ṣùgbọ́n nígbà tó rí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ yìí ló ṣàlàyé fún wọn pé òun ò níwèé yìí, tó sì ní kí wọ́n jẹ́ kóun máa lọ. Ibi tí Mustapha ti gun ọ̀kadà rẹ̀ pé òun ń lọ ní ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ àjọ task force yìí ti fa ọ̀kadà rẹ̀ látẹ̀yìn. Bí Mustapha sì ṣe ṣubú, ẹnu tìrẹ́là ló bọ́ sí, ìyẹn sì tẹ ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Akọ̀ròyìn wa gbọ́ pé nígbà tí wọ́n gbé ọmọkùnrin yìí dé ọsibítù UCH, ṣe ni wọ́n ní kí wọ́n gé ẹsẹ̀ rẹ̀ dànù nítorí kò látúnṣe mọ́. Àwọn ẹbí Mustapha ṣàlàyé pé nítorí owó iléèwé poli ti Ìlọrin tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ ló jẹ́ kó máa gun ọ̀kadà tó ń gùn. Gẹ́gẹ́ bí ẹni tó gbẹnu wọn sọ̀rọ̀ ṣe wí, ó ní oúnjẹ ni ó lọ́ọ́ kó nílé kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Mustapha náà sọ̀rọ̀, ó ní mò ń palẹ̀mọ́ láti wọ iléèwé ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí mi níbi bíríìjì onípẹ́pẹ́yẹ. Mo kàn rí i pé àwọn èèyàn yìí ń lé mi ní níbi tí mo sì ti ń sá, nítorí mi ò mọ ohun tí wọ́n ń lé mi fún ní ọ̀kan nínú wọn ti fa ọ̀kadà mi látẹ̀yìn tí tìrẹ́là tó ń bọ̀ sì fi mú orí ẹsẹ̀ mi gùn. Nígbà tí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, Ọ̀nàrẹ́bù Sanda Siru, ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ó lóun ò mọ àwọn tó ń pe ara wọn lóṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ yìí nítorí òun ò gbé irú iṣẹ́ yìí lé ẹnikẹ́ni lọ́wọ́.